Ṣẹ́yìn náà rí bá a ti ń ṣera wa ní Nàìjíríà. Ó dájú pé ohun tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí yóò jọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ń gbé nípìnlẹ̀ Èkó lójú. Àwọn tí kinní náà sì yà lẹ́nu jùlọ làwọn tí wọ́n ń gbé láwọn ìpínlẹ̀ míì tí wọ́n yí Èkó ká. Oníjìbìtì ló pàdé oníbàjẹ́. Aburú tí wọ́n sì jọ kó ranra wọn jèyí táwọn méjèèjì lè bọ́nú ẹ̀ lọ. Lábẹ́ bíríìjì Èkó, abẹ́ bíríìjì Dolphin Estate, àwọn ọlọ́pàá lọ síbẹ̀ àtàwọn iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ àyíká. Ohun tí wọ́n sì bá ń bẹ̀ yà wọ́n lẹ́nu. Lábẹ́ bíríìjì, àwọn èèyàn kan sì lọ síbẹ̀, wọ́n kọ́lé pákó síbẹ̀, wọ́n sì fibẹ̀ rẹ́ǹtì fáwọn èèyàn, wọ́n ń gbowó ńlá lọ́wọ́ wọn. Ní àpapọ̀, ilé 96, 86 nílé àpapọ̀ tí wọ́n kọ́ síbẹ̀, nílé pákó tí wọ́n kọ́ síbẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì da tapólì bolẹ̀ lásán. Owó tí wọ́n sì ń gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan tẹ́nàǹtì náà jẹ́gbẹ̀rún lọ́nà 250, 250,000. Ariwo tí kálukú ń pa ni, kí ló dé? Ìrẹ́jẹ ṣe pọ̀ tó báyìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kẹ́yìn náà wo ohun tá à ń ṣe fúnra wa ní Nàìjíríà. Ẹ wo bí wákà ṣe gbilẹ̀ lọ́kàn àwọn èèyàn tó. Ẹ̀wà burú tẹ̀dá ń ṣe fẹ́dà ẹgbẹ́ nítorí owó. Àwọn tí wọ́n kọ́lé sábẹ́ bíríìjì tí wọ́n ń gbowó ń bẹ̀ mọ̀ pé ohun tí ò bófin mu làwọn ṣe. Kò bófin mu nítorí dààmú ni ó kó báráàlú àtijọba lọ́jọ́ iwájú. Nígbà tí wọ́n bá ń dáná, tí wọ́n ń labẹ́ bíríìjì náà ń lòkulò, tí wọ́n ń dàdọ̀tí àtẹ̀gbin oríṣiríṣiì síbẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ó máa mú káwọn òpó tí wọ́n fi ṣe bíríìjì náà máa dẹ̀, yóò sì máa rẹ bíríìjì ọ̀hún. Ohun tó sì ń jẹ́ kí bíríìjì yẹ̀ tàbí kó dàwó pátápátá nìyẹn. Bí bíríìjì bá wá dàwó, ìyà tí ó ti bẹ̀ jáde ò ní lè bí. Bẹ́ẹ̀ ni ìdààmú tí ó ṣẹlẹ̀ ńbẹ̀ yóò tabára alé, yóò tabára oko. Nítorí ẹ̀ ló ṣe wà nú òfin ìjọba tí wọ́n fi ń ṣe bíríìjì báyìí pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣohun tó lè bá bíríìjì náà jẹ́ síbẹ̀. Bẹ́ẹ̀ lòfin ò fààyè gbẹnikẹ́ni láti gbábẹ́ bíríìjì yìí. Ká má tí ì wá sọ pé yóò kọ́lé sí i tí ó máa fi rẹ́ǹtì. Ṣùgbọ́n ẹni tó kọ́lé síbẹ̀, olè, ọ̀bàyéjẹ́, oníjìbìtì ẹ̀dá gbáà ni. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n gbalé síbẹ̀ náà jó níbàjẹ́ ayérayé. Wọ́n ti sábẹ́ bíríìjì náà dodidi ìlú kan. Nítorí níbi tí wọ́n bá kọ́ yàrá tó dín díẹ̀ lọ́gọ́rùn-ún báyìí sí, táwọn èèyàn márùn-ún mẹ́fà sí mẹ́wàá bá wà ná àwọn ilé míì ń bẹ̀, odidi abúlé ńlá kan ni. Bẹ́ẹ̀ ni ládùúgbò tá à ń sọ yìí, ìjọba àbílẹ̀ wà ń bẹ̀ o, ìjọba ìpínlẹ̀ Èkó fúnra ẹ̀ náà wà nítòsí ibẹ̀. Ṣé báwọn ni wọ́n ṣe bíríìjì yìí? Síbẹ̀ kò sẹ́nì kankan tó sọ̀rọ̀ náà jáde. Èyí tó túmọ̀ sí pátìjọba àbílẹ̀, àtẹni tó kọ́lé, àtàwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ lágbègbè náà, púpọ̀ wọn ni wọ́n mọ̀ sọ̀rọ̀ yìí. Ìjẹkújẹ tí wọ́n ti ń jẹ díẹ̀ ni ò jẹ́ kí wọ́n lè sọ̀rọ̀ jáde. Lára ohun tó ń bàlújẹ́ rèé, nígbà tíjọba bá ṣe kinní kan síbì kan, táwọn aráàlú rí tó ń bàjẹ́, tí wọ́n ń pariwo pé tìjọba ni, láì ní làákàyè pé tí wọ́n gan-an ni. Bí bíríìjì Dolphin Estate bá bàjẹ́, ṣé Sanwó-Olú tó ń gbélé ìjọba ni ó jìyà abẹ ni? Ṣé báwọn aráàlú fúnra wọn ni? Àwọn tí wọ́n ń gbowó ilé lọ́wọ́ àwọn èèyàn lábẹ́ bíríìjì ìjọba, olè ni wọ́n jà, oníjìbìtì burúkú sì ni wọ́n. Nítorí ẹ̀ níjọba ṣe gbọ́dọ̀ wá wọn kàn, kí wọ́n wá wọn rí, kí wọ́n sì fìyà tí ó le gan-an jẹ wọ́n. Ohun tí wọ́n ṣe ò dáa. Ìwà àkàgbà ni wọ́n hù sáráàlú. Ìwà burúkú gbáà ní sọ́mọlàkejì ẹni. Àwọn tí wọ́n gbowó lọ́wọ́ wọn pàápàá, àwọn tí bàjẹ́ mọ́ lára ni. Ṣé báwọn náà mọ̀ pé ibi táwọn ń lọ gbé yìí kò dáa? Wọ́n mọ̀ pé kò bófin mu. Kí ni wọ́n ń wá ń bẹ̀? Ẹni tó lè kówó bíi ẹgbẹ̀rún lọ́nà 250 náírà kalẹ̀ lọ́dún kan láti fi gbalé, tó ń lè gba yàrá kan tó wẹ̀ òní tó bẹ́ẹ̀ pàápàá láwọn ìgbèríko Èkó, yàtọ̀ síbi tó léwu tí wọ́n ń gbé yìí. Ohun tó hàn ni pé ìwà ọ̀daràn ni púpọ̀ àwọn tí wọ́n ń gbé ń bẹ̀ yóò máa hù. Ìyẹn ni wọ́n ṣe ń rírú owó bẹ́ẹ̀ san tí wọn ò sì lọ. Ó dáa bíjọba ṣe bibẹ̀ wò, nítorí àwọn ọ̀daràn náà wà bìgbà kíákíá ni. Bákan náà ló dáa bíjọba ṣe dojúkọ àwọn bíríìjì tó kù. Èyí tí wọ́n rí ní Dolphin yìí ló ti kọ́ wọn lọ́gbọ́n. Àmọ́ kí wọ́n má dá dúró lórí ilé wíwó nìkan. Gbogbo àwọn tó kọ́lé yìí ó jìyà, àwọn tí wọ́n ń gbé ń bẹ̀ ó jìyà, àwọn òṣìṣẹ́ ìjọba tó yẹ kí wọ́n mójútó bẹ̀ tí wọ́n kọjú síbòmíì yóò jìyà. Ìgbà yẹn ni làkàkà ìjọba lórí eléyìí ò tún ní já sásán. Bákan náà nínú tiwa dùn bíjọba Èkó ṣe ń ṣètò láti káwọn tí wọ́n lé lábẹ́ bíríìjì tí wọ́n láwọn fẹ́ padà sílùú àwọn lọ, kí wọ́n kó wọn délùú wọn o, kí wọ́n lọ́ọ́ bẹ̀rẹ̀ ayé tuntun ń bẹ̀. Dandan kọ́ ni kéèyàn gbé lẹ́kọ̀ọ́ kó tóó dára fún un. Kí gbogbo wa tọ́jú abúlé àtìlú tá a ti wá, Ká sì má ṣe jìnnà sáwọn èèyàn wa nítorí irú àkókò báyìí ni o. Kàkà kéèyàn máa sábẹ́ bíríìjì lẹ́kọ̀ọ́ lásìkò tá a wà yìí, kí tọ̀hún padà sílé, ó sì dájú póríire ò ní jìnnà sí i. Ẹ̀yin èèyàn, ẹ yéé gbà wọ́n oníjìbìtì láàyè kí wọ́n gbá yín. Ìjọba, ẹ bá wa kó ní jìbìtì àtàwọn ọ̀daràn tó kù kúrò ní gbogbo abẹ́ bíríìjì Èkó, káwọn mẹ̀kúnnù tiẹ̀ lè gbádùn ayé wọn. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa wí o.